Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Tọ́jú gàrí ẹ. Jẹ́ kí n sọ fún ẹ, ìwọ aláìsàn òdodo, Bíbélì ní kí n sọ fún ẹ wípé kò jáwọ́ kúrò níbẹ̀. Ìwọ officials in different what? Government parastatals, in government offices that are doing it in the way you were not supposed to do it, change, because ìdájọ́ máa dé bá ọ. By the time tí Ọlọ́run bá máa yí wickedness Ọlọ́run, God is wicked. Hallelujah. Nígbà tí ìbínú Ọlọ́run bá máa ru, tó bá máa ru pọ̀, tó máa ru kàn ọ́, you will regret coming to the world. Wàá regret pé kí ni mo ṣe wá sáyé yìí. Kó o sì ní wọ̀ pé Ọlọ́run kì í fi búburú dún ẹnikẹ́ni wò. Ìwà ẹ ló fa búburú bá ọ.
Celestial Half Hour.
Nígbà tí Bọ́lá Ahmed Tinubu máa dé, ó gba agbára yẹn kúrò lọ́wọ́ gómìnà, kò sí lọ́wọ́ Sanwó-Olú mọ́, ó pè fún kíni? Fún local government chairman. Wọ́n gba allocation wọn directly. Mo rí iṣẹ́ tí èyí ṣe local government ìgbogbo báyẹn kò tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ láti èdè ṣe ìgbogbo lọ sí àwọn ọ̀fìn, lọ sí báyẹ̀kù ọ̀rẹ́ta. Wọ́n ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ yìnyín yín bẹ́ẹ̀ ṣe ń ṣe é, a sì máa jẹ́ káyé mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́. Ẹ tí ẹ̀ ní pariwo fún kíni re-election nígbà táwọn ènìyàn máa yàn yín tó máa tún yín yàn tètè bọ̀ lè kọ́. Ṣùgbọ́n tá a bá rí ibi tí ẹni ṣe tó kú díẹ̀ káàtó, àákégbàjarè fún ayé káyé gbọ́. Kẹ́lẹ̀ mọ̀ pé kí ní ìyàjọ níní. Ẹ jẹ́ kó tu àwọn ará ìlú lọ́rùn. Ẹ jẹ́ kí ara kó rọ̀ wọ́n. Òun ló jẹ́ kí n jáde lẹ́nu ọjọ́ 2 yìí sí. Nígbà tí mo gbọ́ pé àwọn local government kan wọ́n wá láti èdè ṣe ọ́fíìsì wọn, wọ́n wá extort àwọn ènìyàn ní àwọn location kan. Mo forúkọ bò wọ́n láṣìírí sí, wọ́n máa tú tó bá dọ̀lá tẹ̀ bá ṣe dáadáa. Ẹ̀yin local government chairman, please, ẹ wà transparent sí àwọn aráàlú. Ẹ jẹ́ kí ìgbà yìí kó sùn àwọn aráàlú. Àwọn tẹ́ ẹ jẹ́ ìdíṣe oyè yìí lé lórí, tí ẹ jẹ́ ọmọ ọ̀dọ̀ fún, ẹ jẹ́ kí ìlú tù wọ́n lára.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ìwọ gómìnà tó lérò pé ní àkókò táwa yìí kó kówó ìlú jẹ ní, àkọsílẹ̀ ti wà sílẹ̀ fún ọ, idà sì ti dúró tì ọ́. Ìyẹn ni mo ṣe máa sọ fún Tinubu, àwọn mínísítà tó yàn wọ̀nyí, kó má fi Bíbélì búra fún wọn, kó má fi Kùránì búra fún wọn, kó lọ wá irin tó dáa àti àdá olójú méjì, kó fi kúnlẹ̀ fún wọn, kó ṣe kí ni, kó sokùn mọ́, kó kọ́ wọn lọ́rùn, kó fọ́ sínú omi, kó gbé fún wọn mu. At the end of his tenure, a rí pé there will be much work he has done which could be seen that are visible.
Celestial Half Hour.
Tó jẹ́ kí ọjọ́ òní kí ó ṣojú ẹ̀mí wa. A wí pé ọpẹ́, ọlá, ìyìn, ògo ni forúkọ mímọ́ rẹ̀. Dáhùn dáadáa bẹ́ẹ̀ tó ti yó. Abẹ́ẹ̀ ti jẹun. You've not eaten this morning. Yaya, please go and serve them food. Whosoever that have not eaten, because your hallelujah is not as sound as it supposes. I pray and I decree that the mercies of God shall follow you in all the days of your life. Hallelujah. Àánú Olódùmarè yóò fọhùn fún ayé rẹ.
Mo ń wo Jésù lórí igi àgbélébú. Ó nọ́pá sí mi pé kí n máa bọ̀. Mo tọ̀ Jésù lọ, ó fún mi ní mímọ́. Ẹ bá mi kọrin ayọ̀. Orin ayọ̀ mímọ́ tí àwọn tọ̀run kọ, Olúwa yóò fi sí ìrẹ àti èmi lẹ́nu. Ẹ jẹ́ kí a máa ṣe àfẹ́rí Ọlọ́run nínú ìwà àti ìṣe wa, nínú ohunkóhun tí a bá dáwọ́lé, kí a mọ̀ pé kò sí ohunkóhun tí ènìyàn ṣe tí kò ní ìdápadà nígbà tí àkókò bá tó. That is to say, whatever you do today, you do them and you keep them. If you don't revisit it, it will visit you. So ìwọ àṣebàjẹ́ tó ṣèbàjẹ́ ṣèbàjẹ́ tán, òyìnbó. Ẹ̀san ń bọ̀. Nígbà tí ẹ̀san bá dé, kí ni ìwọ yóò wí? Kí ni ìwọ yóò sọ? Orí ọmọ ọlọ́mọ nílẹ̀, ó pinnu láti da ìrìn àjò rẹ̀ rú. Ṣáwọn ọmọ tiẹ̀ máa lọ scot free? No. Àkókò wípé ṣíṣe sílẹ̀ làbọ̀ á bá ẹni bá sùn sọ́nà abẹ́sìsì lúgbò àbọ̀. Yes. Ìkálẹ̀ fọ́ ọ̀nà yóò bá sún ọ̀nà yóò lọ nígbà yẹn bẹ́ bọ̀ wá abẹ́sìsì náà nà. Whosoever defecate on the way while he is going on his journey, by the time he will be returning back, he will meet a lot and enormous flies welcoming him in the same path. Therefore, you that God has called into this salvation path, be careful, work diligently, truthfully, walk with God and fear God. If the fear of God is in you, you will not think evil against anyone. You see someone's child or children, you devise evil against them, you will be paid accordingly. Your own children will not go scot-free. Let's be admiring the good works of God and cultivate the ideas of godliness. So we will always have a pleasant and desiring result where necessary. In the book of Psalm 91, from verse 5.
Shall be your shield and buckler.
Yes.
You shall not be afraid of the terror by night,
Ìrẹ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán.
Nor of the arrow that flies by day.
Thank you. That is it. You will not be afraid of whatever be their menace He that dwelleth in the secret part of God will always do what? Abide by the shield of Almighty. Mo gbàdúrà, ààbò àti oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wà lórí yín. Ayọ̀ oore ọ̀fẹ́ tí kì í tán, tí ìran mẹ́ta ń jẹ nínú rẹ̀, Ẹ̀mí Mímọ́ yóò fi ṣàkóso ayé wa. Somebody shout hallelujah. Ẹnikẹ́ni, whosoever that have a good thought towards his neighbor is like someone that pointed or that is pointing an accusing finger to someone. Look, one to the person, the remaining other three below pointed back at him or her. Ẹni tó ń nàka àbùkù séèyàn, mẹ́ta tó wà lábẹ́, ó ṣe kí ni? Ó kọjú sóun náà. Therefore, be careful and be watchful. Be watchful, be prayerful, and be careful. This is my theme of words to you this morning. Almighty God will grant you His Spirit and empower you the more to know the truth and to walk by the truth and fulfill all spiritual obligations and physical obligations, financial obligations in the mighty name of Jesus. Àwọn kan wà nígbà kan rí tá dàbí ẹni tí ayé kò yẹ fún. Nínú ìdílé bàbá wa, wọ́n ti sá wa tì, wọ́n pa wá tì. Nínú ìdílé ìyá, wọ́n ní ta ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó gbẹ́kẹ̀lé Olúwa, a ó tún agbára wọn ṣe. Wọn yóò sáré, àárẹ̀ kì yóò mú wọn. And they shall soar like the what? Like the eagles. Wọ́n fìyẹ́ fò bíi
Idì.
Èyí ṣe àdàbà. Èmi àti ìrẹ la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. It's beyond what we are reading in the scripture. Scripture is an outline of instructions which you should make use of to mend your way and keep your path straight before God. Mo fẹ́ kó mọ̀ wípé ohun tó bá ṣe tó bá dára, ayé máa mọ̀, ayé máa kọ sílẹ̀. The heavens shall take note of it and they will pronounce it. Even nígbà tí Ọlọ́run bá pè ọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run, ayé á sì máa emulate ẹ̀. Wọ́n á máa ṣe é, wọ́n á máa wò ó, wọ́n á máa rìn bó ṣe ń rìn. The footprint you have left behind, other people will emulate it. Therefore, endeavor to do good. Endeavor to do the right thing at the right time. So when it is written of you, people could testify to it at long run. Gbàdúrà, ò ní ṣe ohunkóhun ṣe. Ò ṣàmì, mo náà ò ní ṣe ohunkóhun ṣe. Ó dá àṣìṣe ò ní dé bá wa. Somebody shout hallelujah. Tí a bá wo òde òní, a rí pé ẹlòmíràn wà á jayé ní ìjẹkújẹ, kò rántí Ọlọ́run. Rántí Ọlọ́run tí mò ń sọ ni wípé Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ àti kíni o àti òpin, kó máa rántí òpin. If you fail to put into consideration that this place we are is not ours, pé ibi tá a wà yìí kì í ṣe ibi, kì í ṣe tiwa, we are just a passerby. Oh my God. What did I call it? Passerby. Arìnrìn àjò lásán la jẹ́. Nínú ìrìn àjò, wo ibi tó ti bẹ̀rẹ̀. Bí ibi tó ti ń From your mother's womb, where you are coming from, it what distinguish you. It shows who you are. Nígbà tó ń bí ẹ kalẹ̀, question wo ló kọ́ béèrè? I don't know. Rán mi létí. What is the first question they Is it a female or a male? You were being distinguished. But remember, if that place had been a what? A conducive place for you to live in, you wouldn't have come down. Obama ti wá sáyé rárá, ibẹ̀ ló ma màmá ẹ̀ máa gbèrú kiri. Ńgbà tó bá tún yá, bàbá, ẹjọ́ sọ̀rọ̀ bá lọ pẹ́ nínú màmá jù. Kí ló lè ṣẹlẹ̀? Bára lẹ bá mọ̀ pé ẹnì yìí sọ̀rọ̀ wà, ará àta máa wò pé àmọ́dílé léyìí. Ìyá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọ̀run lọ títí láéláé ni à lórúkọ Jésù Kristi, àbíyè ló máa bí ọmọ tirẹ̀. Gbogbo ìrìn tó káwọ́ kásẹ̀ sínú nítorí wípé aha, láti inú oyún ẹ̀dá gbúdọ̀ wá sáyé, kò lè gbé inú oyún lọ títí láéláé. Gbogbo ìrẹ́ oyún tí a dè mọ́ inú èyí tí ṣe àwọn tó lu ọmọ ní wákàtí yìí, a tú ọ sílẹ̀ lórúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, a tú ọ sílẹ̀. Oh my God! Ìbá ṣe pé ẹ mọ̀ túmọ̀ tí mo sọ, ẹ bá fìgbà wọ́n dìrọ̀ mọ́. Inú ìyá rẹ ibì kan ní àyè kan ní. Ìbá ṣe pé ó lè gbà ọ́ títí láéláé, àbámọ̀ ti fún ọ lórí ọ̀fẹ́ láti wá sínú ayé. Ó wá dé inú ayé tán, ó wá ṣe kí ni? Ó tó wá mọ̀ pé ilé ayé tó wà yìí, ibùgbé kan tún ní. Hallelujah! Ó ti experience ibùgbé kékeré kan nígbà tó wà nínú ìyá rẹ̀. Nígbà tó bí ọdún, ó tún wá wá sínú àpótí kékeré, àpótí kan. Àpótí tó wá yìí, ó wá láti jagun ni, ó wá láti ṣe kí ni? Láti rìnrìn àjò ni, ó wá láti nájà ni. In fact, mi ò tiẹ̀ sure bóyá olórí ọ̀fẹ́ láti tajà. Tó bá tiẹ̀ wá lórí ọ̀fẹ́ láti tajà, gbogbo owó tó bá parí ní ọjà náà, wọ́ kò sóhun tó fẹ́ fi ṣe tó ní ṣe pẹ̀lú ọ̀run. Ẹ̀sà, ṣé kò sí ọjà nínú ìyá rẹ? Tó ọ̀nà jà níbẹ̀ nínú màmá? Kò sí communication níbẹ̀? Kò sí sọ̀rọ̀ síbi kí n sọ̀rọ̀ sí ẹ níbẹ̀? You talk, àwọn tó wà ń sọ̀rọ̀ ní ẹnìkan ní ògbọ́. If your mother is spiritual enough, she will understand you. She will see you in action. Nígbà mìíràn tó tí nǹkan tí ìyá ẹ̀ máa ṣe tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wàá gbá gbogbogbogbo nínú. Am I correct? Àwọn obìnrin wọn yóò dáhùn. Okay, ẹ̀ tí experience ẹ̀. You will experience it in the name of Jesus. Àwọn tó ti experience ẹ̀, torí mo rántí ìgbà tẹ́mi wà nínú, tí màmá mi máa ń ṣe nǹkan tó ẹ̀fẹ́ tó bá bàbá mi sọ̀rọ̀ tí ò yẹ kó sọ ọgbà yẹn, mo máa ń gbá mọ́mì. Amen. Ibẹ̀ ló ti mọ̀ pé alágbára nínú ẹ̀mí ni mí. Máa ń lu màmá mi kú, òun náà tún dá padà fún mi àfi pa inú mi á dùn kó ti nọra ẹ̀. Ẹ̀yin ẹ̀ lè ṣe, ẹ̀yin tí wà tún feeble, you are feeble minded. Ẹ láàánú tó èmi ò láàánú, àti inú oyún wà mí ti láàánú. Mo ṣe sọ lọ́jọ́ yẹn nínú fọ́nrán kan bá wò, mo ní mo máa búrú wọ̀rùwọ̀rù ni, máa stọ́bọ̀, mo dẹ̀ máa búrú wọ̀rù ni, torí ẹ̀ tó bá nílé ayé mo búrú, wọ́n á bú ẹ. Bó o tún sàn wà, wọ́n lé lè tẹ̀sí sàn, ó ní jẹ́ jùjú mumu, àbí wọ́n ní pẹ̀lú mumu wàá wọ̀ this one now, ó ti ní gbẹ̀wò dání mumu. It's too simple. Be upright in all you're doing, but be stubborn. Be stubborn at it. Tó bá yẹ kó wicked níbi mìíràn, wicked. Torí pé tibitire la ṣe kí ni?
Dálé ayé. Èmi ò mọ bá ṣe ń tàn yàn. Tó bá bù mí ní bùkúbù, tó fẹ́ sọ mí ní àbùkù tán, ẹ̀mí mímọ́ máa yí ibi tí ò dá fún ẹ. Wàá mú gbà tó bá gbedele, tó bá wá sẹ́bà ìkorò ló máa mú jáde lórúkọ Jésù, kò ní jẹ korò. Ẹ bá ara yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ má tóra yín nínú ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn, pásítọ̀, mínísítà tó máa ma fọwọ́ ra ẹ̀ tí ṣe ọmọ ìjọ lórí nígbà tó ní pé ó ṣe nǹkan tó tí ò dáa. Gàrí ẹ̀ ní kó má gbé wá fún mi mọ́. Tọ́jú gàrí ẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ wọ aláìsàn òdodo, Bíbélì ní kí n sọ fún ẹ wípé kò jáwọ́ kúrò níbẹ̀. Ìwọ officials in different what? Government parastatals, in government offices that are doing it in the way you were not supposed to do it, change, because ìdájọ́ máa dé bá ọ. By the time tí Ọlọ́run bá máa yí wickedness Ọlọ́run, God is wicked. Hallelujah. Nígbà tí ìbínú Ọlọ́run bá máa ru, tó bá máa ru pọ̀, tó máa ru kàn ọ́, you will regret coming to the world. Wàá regret pé kí ni mo ṣe wá sáyé yìí. Kó o sì ní wọ̀ pé Ọlọ́run kì í fi búburú dún ẹnikẹ́ni wò. Ìwà ẹ ló fa búburú bá ọ. Torí wípé tìbìtì rẹ̀ ládálé ayé, nígbà tó o bá ń ṣe rere, ire á máa tẹ̀lé ẹ lẹ́yìn. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti ṣe bí lóru ètí ṣe kí ni ìkejì òru sókè á sì máa tẹ̀lé ẹ. Mo gbàdúrà fún ọ lónìí, ibi ò ní bá ọ. Ó ṣàmì, mo ní ibi ò ní bá ọ. Ókè fún ọ̀tọ̀ láàmì ńlá kan ṣe, ibi ò ní bá ilé rẹ. Somebody shout hallelujah. You see, nígbà tá a bí ọtún, wọ́n béèrè wá, ṣé wàá da ayé rú ni àbọ̀ wá táyé ṣe? Ṣọ́kùnrin ni àbóbìnrin? Ní ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti perú ẹ̀dá tó jẹ́ láti mọ nǹkan tó fẹ́ ṣe nínú ayé. Torí a máa wo lineage ẹ wá látòkè. Ibi tó kùrọ̀ wà níbẹ̀ á ti mọ̀. Ibi tó lè wà níbẹ̀ á ti mọ̀. Ibi tí jàgùdà wà níbẹ̀ á ti mọ̀. Ibi tí àjẹ́ wà níbẹ̀ á ti mọ̀. Ibi tí oṣó ti strike, tó ti operate, á ti mọ̀. Bó bá jẹ́ nínú rẹ̀ ni ọ́, á ti mọ̀. Ó aláàánú ènìyàn ni ọ́, á ti mọ̀. Torí wípé kò sí ohunkóhun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nínú ayé tí àwọn kò tí ì ṣe kíni tí wọn kò tí ì ṣe rí. Ìyẹn ló ṣe wà nínú, ló ṣe gbúdọ̀ wà nínú ìkíyèsára, tó sì gbúdọ̀ fi ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì, nítorí wípé ayé yìí kì í ṣe tìrẹ. Bàbá àrá ní ayé yìí á lọ o, ayé yìí á lọ o, ọ̀run máa nílé wa. Hallelujah. Kí ẹ tún wo ọ̀run dáṣọ ẹ̀ tó pẹ́ sí méjì. Ìkan paradíṣe, ìkan inú iná. Ṣèbí méjèèjì ṣèbí ọ̀run náà wà. Àbáyé yìí náà wà ní. No. Ẹ̀dá ayá ẹ̀. The replica nìkan la kàn lè rí láyé. Oh, how do I say it? Ẹ̀dá ya iná ọ̀run òun lè dá rí ní ayé, ṣùgbọ́n kò tó tọ̀run. Iná àtọ̀run yẹn ló pọ̀ jù. Fiery furnace in heaven, in hell. Yes, there is heaven and hell, but all the two are upstairs. Wọ́n ga ju orí rẹ lọ. Tó o nàgà sókè, orí ẹ ò lè kàn án àfi tó bá parí iṣẹ́ nínú ayé. So endeavor to do the good work, the good part of it, and jettison the bad part of it, because you will give account of the two. So ohun tó wá ṣe sí abẹ́ ìkíní àti kejì ló máa accrue to you where you should be heading to. Onígbàgbọ́ mìíràn á ti mọ ibi tó ń lọ láti ayé. Bẹ́ẹ̀ kẹ̀ onígbàgbọ́ mi máa wà in doubt of where he or she will finish it. Ibi tó máa end ẹ̀ sí. So I will now tell you that eternal.
Life, eternal life, eternal life, eternal life. I want to live eternal life. God save my soul. I want to live eternal life. God save my soul. I refuse to burn in the fire. In fact, I refuse to enter into the fire. You will not enter fire in Jesus' name. 100 àmín ò rán. Àfi tó bá ṣe kí ni? Tó bá ronúpìwàdà, tó ò ṣiṣẹ́ iná. Tó bá ṣiṣẹ́ iná, Bíbélì sọ fún ẹ látayé lọ. Ó ní wàá laná. Ha! Kí ló lè sọ tó sọ ike? First Corinthians chapter 3, ta lórí? Read from verse 11. Gbogbo iṣẹ́ tó ṣe lábẹ́ ọ̀run tó bá jóná, tó bá la, tó bá yẹ fún iná, wàá laná. Ẹ tí rí? Oh my God. Ẹ gbé Bíbélì wá sí church, fóònù lẹ gbé wá. Ojú Olúwa ṣe kí ni? Èmi ló wà mí. Ẹ jẹ́ kó máa wò mí. Kò rí wọn. First Corinthians chapter 3 verse 11. Read, madam.
For no other foundation can anyone lay there
Kò sí any other foundation you could lay down
which is laid, which is Jesus Christ.
apart from the one that has been laid down. Yes.
Now, if anyone build on this foundation,
So, whatever you have to build on this foundation,
with gold,
you must be careful. If it is gold you want to build on it, be prepared.
silver,
If it is silver, be prepared for them.
Precious stones,
If it is precious stone, be prepared.
Wood,
Àwọn kan tá à ń dárúkọ, ìwà rere là ń dárúkọ nípa ẹ̀yẹ o. Gold, silver, precious stone. Ìwà rere la sì ń sọ nípa ẹ̀. Iṣẹ́ rere, ìrìn rere, èrò rere, ìṣe rere, òun la sì ń sọ nípa ẹ̀. Yes.
Each one's work will become clear,
Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe lórí rẹ̀
for the day will declare it,
ni yóò farahàn, á fi wọ́n hàn, torí ọjọ́ náà yóò ṣe kíni? Yóò fi wọ́n hàn. Yes.
Because it will be revealed by fire,
A ó fi iná dán wò.
And the fire will test each one's work.
Ẹ̀rí bá a bá bí iṣẹ́ ẹ ò bá pé, tíṣẹ́ ẹ bá kú díẹ̀ káàtó, mo ní wàá laná. Kí ló olùṣọ́ sọ? Olùṣọ́ la máa laná. Ẹ bàbá tó iṣẹ́ rẹ wò tí ò bá pé ká.
Of what sort it is,
Irú èyí tó lè jẹ́.
If anyone works which he has built on it,
Iṣẹ́ kíṣẹ́ tó ti lè ṣe, tó ti kọ́ sórí ìpìlẹ̀ náà.
Endure it will receive a reward.
I am telling you, wàá gba èrè rẹ̀ ká.
If anyone work is burnt,
Bí iṣẹ́ rẹ̀ bá wà lànà tó jóná, wàá suffer ẹ̀.
he will suffer loss. But if he himself will be saved,
Àwa lè ṣeé ṣe ká gbà ọ́ là.
Yes, so
Bóyá torí pé akọ Jésù ló pe ọ́ tó tó máa ń bọ ẹlẹ́ṣẹ̀ wá. Kó o tó gbé sùtánà wọ̀, ìwọ ọmọ Celestial tó o bá kọ́ fún, o ò tí ń ṣe Cele. Ojú wíńdò ló gbà wọlé. Tètè lọ sẹ́nu ọ̀nà kó pọnmi sí etí ṣe kínú inú bàsíà kí wọ́n kọ Jésù ló pe ọ́ tó tó máa ń bọ ẹlẹ́ṣẹ̀ wá. Jésù yóò gbàdúrà fún ọ, ẹlẹ́ṣẹ̀ wá. Ẹ̀rù rẹ̀ wúwo pé ọmọ bọ̀, ẹlẹ́ṣẹ̀ wá. Jésù yóò sọ ẹrú náà kalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́kọ́ fún ẹ kó lè dọmọ ìjọ mímọ́. Ó ti lè lo 10 years ní Celestial, tó o bá pass through orin yẹn, you are not yet a Celestial. Let somebody say hallelujah.
Hallelujah.
Kàwé.
Yet so as through fire.
Ó ní àwọn gbà ọ́ là, ṣùgbọ́n bí ẹni tó laná.
Do you not know that you are the temple of God?
Mama, padà sí òkè díẹ̀. Go up small. Ètè kàtó, reread it.
If anyone work is burnt,
Bí iṣẹ́ rẹ̀ bá jóná, if your work get burnt, you will suffer a lot.
he will suffer loss. But if he himself will be saved,
Bẹ́ẹ̀ tá a bá wò ó pé o kọ aago Jésù pé ọ̀tọ̀ọ̀tọ̀ máa bọ̀ fún ọ, afaṣọ ògo wọ̀ ẹ́, aka ìlànà fún ẹ, ẹ̀hẹ́n, àwọn fún ẹ ní okùn gbọ́rọ̀ kó máa fà á, Fún ìrònúpìwàdà, bóyá o sì lè ronúpìwàdà, tó bá wá ṣe débi tó dé kókó yìí tí iná ẹ̀ ti la, iṣẹ́ ẹ̀ ti laná, a máa gbà ọ́, ṣùgbọ́n bí ẹni tó laná kọjá, àbí bẹ́ẹ̀ kọ́ ká.
Yet so as through fire.
As somebody who pass through fire. Ẹ jọ, ẹ wo irú alàgbà tó gbé kámẹ́rà dání yìí. Ẹ wo bí irùngbọ̀n ẹ ṣe pọ̀. Irùngbọ̀n bí yìí la máa fi interpret èyí tó wà ní ìsàlẹ̀. Hallelujah. Gbogbo àwọn ọkùnrin darí tí irùngbọ̀n gùn báyìí yẹn, ìsàlẹ̀ wọn ò ṣe é rí. Ẹ bẹ́ẹ̀ ni, they are as bushy as anything. Kò sí tó fi yàtọ̀ sí animal. Ọba Nebukadnessari ìgbani ọ̀nàjọ kura. Ẹnikẹ́ni bá ti rí irùngbọ̀n lẹ́nu ẹ̀ tó ti pọ̀ báyìí, exactly bí ìsàlẹ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Irú wọn gbà tó bá máa laná, ẹ̀mí mímọ́ o. A máa tara kàtàkàtà torí kí ni irun yìí máa dà bí synthetic rubber. Ẹ̀yin ẹ̀mú candle tẹ̀mú dání ẹ̀kẹ́ tẹ́lẹ̀ sí kẹ́ kan sí apá yín. Ọ̀ọ́kẹ́ mú rọ́bà tó máa ń fà yẹn, kẹ́ fi náà sí kó máa jò, kẹ́ wá fi ọwọ́ tẹ báyìí kó bọ̀ ní lára. Ẹ mọ̀ bó ṣe máa rí. Irun tó wà lára wọn yẹn á ti di synthetic rubber. Àwọn àjò bẹ̀yìn àjò wọnú burúkú tó jẹ́ pé ìgbé ayé àtọ̀ lọ́tọ̀ lójoojúmọ́. Nítorí wọ́n máa lọ on their what, on their skull. And those one in the beard. Mi fẹ́ kẹ́ mọ̀ ní wípé iṣẹ́ ilẹ̀ mi ṣe sọ pa ẹ̀. Ìwọ olè, ìwọ jàgùdà, gbéwiri, olóṣó, ìtẹ̀sí olóṣó, olóṣó. Ó láwọn òǹdó náà, ó ní ògbúdọ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbé bá ọ̀sẹ̀ lé ẹ lórí. Já lórúkọ Jésù, àdúrà rẹ̀ fẹsẹ̀ sí. Now, ìwà àlọ́kọ́lọ́ kígbe alágbèrè, panṣágà, níwà ẹ̀rí wọ̀bìà, ẹlòmíì ó lè wọ pátá fọ́jọ́ 6. Kò ní mọ̀ pé yẹ kó ń fọ́. Ẹ wọ́n dẹ̀ ní cleanliness is what? Next to godliness. Ṣùgbọ́n nígbà tó bá tún máa bọ́ pátá yẹn, á ti wá rán, á lọ́pọ̀, á kàn jù síbì kan. Wọ́n ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀. Torí ta bá ní ká máa visit ẹ̀ every ẹ̀mí mímọ́ o. Ògo ni fún Kristi lókè ọ̀run. Èmi àtẹ̀yìn la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tá ò fi fún, wọn ò lè, a ò lè kẹ́kọ̀ọ́ wọn. Ìwọ ta fi fún lẹ́nu ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ tó bá fi sí, tó gbé sílẹ̀, tó gbà bí bọ́ọ̀lù tó di gbà sí mi kí n gbà sí ẹ. Mama, ka verse 14 níbẹ̀ yẹn mà. Read verse 14 ma.
If anyone works which he has built on its endurance, he will receive a reward.
Bí iṣẹ́ rẹ̀ bá wá dúró tó dára, tá a fún ní pass mark, wàá gba èrè rẹ̀. Ká.
If anyone work is burnt, he
Bí iṣẹ́ rẹ̀ bá jóná, àá gbà ọ́ là, ṣùgbọ́n bí ẹni tó lànà kọjá.
But he himself will be saved.
Yes, bí ẹni tí ó la iná kọjá. Verse 17. Read verse 18.
Verse 18. Let no one deceive himself.
Má jẹ́ kí ẹnikẹ́ni má ṣe tàn ara rẹ̀ jẹ.
If anyone among you seems to be wise in this age,
Ìwọ gómìnà tó lérò pé ní àkókò táwa yìí kó kówó ìlú jẹ ní, àkọsílẹ̀ ti wà sílẹ̀ fún ọ, idà sì ti dúró tì ọ́. Ìyẹn ni mo ṣe máa sọ fún Tinubu, àwọn mínísítà tó yàn wọ̀nyí, kó má fi Bíbélì búra fún wọn, kó má fi Kùránì búra fún wọn, kó lọ wá irin tó dáa àti àdá olójú méjì, kó fi kúnlẹ̀ fún wọn, kó ṣe kí ni, kó sokùn mọ́, kó kọ́ wọn lọ́rùn, kó fọ́ sínú omi, kó gbé fún wọn mu. At the end of one of his tenure, a rí pé there will be much work he has done which could be seen that are visible. Yàtọ̀ sí ẹ̀dá gbọ́, wọ́n ti ṣe kí ni, wọ́n ti send allocation.
600 million to the local government, ṣùgbọ́n àwòrán rárá àrí kan tó fi ṣe, wọ́n ti kó jẹ, wọ́n ti ṣe party. Ẹ̀hẹ́n, local government church kan wà níbẹ̀ yẹn, Catholic ní, Cele ní, Methodist ní, Redeem ní, wọ́n fẹ́ ṣàjọ̀dún, wọ́n ti gbé local government chairman síbẹ̀, òun náà ti débẹ̀, ó ti donate owó allocation, ó ti donate owó allocation. Mo lérò wípé it is time fún wa láti mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ kí òtítọ́ kó pilẹ̀. Alàgbà Tinubu ó yọwọ́ kílà tó gómìnà kúrò lórí lọ́wọ́ èyí ṣe local government, kí local government kó lè ṣèjọba ara wọn when the allocation is given to them, kí wọ́n ṣe kí a lè rí nǹkan tí wọ́n ń ṣe. Torí ní ìgbà ìdíje ìjọba àná, Buhari wá sí Òṣòdì, ó wá commission project tó ṣe níbẹ̀. Ó ní, "I was aware that 300 million that is allocated to Lagos State, the governor called the local government chairman, brought about memo, 200 million has gone into governor's coffers. The remaining 100 million is given to the local government to go and make use of for the people." When we are aware, we are aware. Ìyẹn Buhari. Nígbà tí Bọ́lá Ahmed Tinubu máa dé, ó gba agbára yẹn kúrò lọ́wọ́ gómìnà, kò sí lọ́wọ́ Sanwó-Olú mọ́, ó pè fún kíni? Fún local government chairman. Wọ́n gba allocation wọn directly. Mo rí iṣẹ́ tí èyí ṣe local government ìgbogbo báyẹn kò tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, láti èyí ṣe ìgbogbo lọ sí àwọn ọ̀fìn, lọ sí báyẹ̀kù ọ̀rẹ́ta. Wọ́n ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ yìnyín yín bẹ́ẹ̀ ṣe ń ṣe é, a sì máa jẹ́ káyé mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́. Ẹ tí ẹ̀ ní pariwo fún kíni re-election nígbà táwọn ènìyàn máa yàn yín tó máa tún yín yàn tètè bọ̀ nìkan. Ṣùgbọ́n tá a bá rí ibi tí ẹni ṣe tó kù díẹ̀ káàtó, àákégbàjarè fún ayé káyé gbọ́. Kẹ́lẹ̀ mọ̀ pé kí ní ìyàjọ níní. Ẹ jẹ́ kó tu àwọn ará ìlú lọ́rùn. Ẹ jẹ́ kí ara kó rọ̀ wọ́n. Òun ló jẹ́ kí n jáde lẹ́nu ọjọ́ 2 yìí sí. Nígbà tí mo gbọ́ pé àwọn local government kan wọ́n wá láti èdè ṣe ọ́fíìsì wọn, wọ́n wá extort àwọn ènìyàn ní àwọn location kan. Mo forúkọ bò wọ́n láṣìírí sí, wọ́n máa tú tó bá dọ̀lá tẹ̀ bá ṣe dáadáa. Ẹ̀yin local government chairman, please, ẹ wà transparent sí àwọn aráàlú. Ẹ jẹ́ kí ìgbà yìí kó sùn àwọn aráàlú. Àwọn tẹ́ ẹ jẹ́ ìdíṣe oyè yìí lé lórí, tí ẹ jẹ́ ọmọ ọ̀dọ̀ fún, ẹ jẹ́ kí ìlú tù wọ́n lára. Not that these people will come, iṣẹ́ tẹ́ ẹ̀rọ wọn, wá wá sí location wa, wá bẹ̀rẹ̀ sí ṣe é. It is not supposed to be. Tá a bá gbé fọ́nrán yẹn jáde, tí gbogbo ayé bá rí, ẹ mọ̀ wípé ohun tá à ń jà fún òdodo ni. Èmi ò sọ pé kẹ́ ẹ má wàá ṣe èyí tó wù yín o. Bẹ̀tẹ̀ ẹ bá Ọlọ́run nílé. Tó bá jẹ́ Ọlọ́run ló rán àwa níṣẹ́ tá a sì ṣe bó ṣe yẹ ká ṣe é, ẹ bá Ọlọ́run nílé. Àwọn kan ti ṣe ṣáájú yín, they regretted doing it. If you will do it this time around, ìṣọ́bìnrin rẹ, ìṣọ́kùnrin rẹ, bó o bá bọ́ Ọlọ́run nílé, ó jẹ́ kọ́ Ọlọ́run kọ́ lọ́wọ́ wa níṣẹ́. Àwọn crew tí mo rán jáde tó wá interview mi bí, àwọn aráàlú ké wá bá mi, ó ké gbàjarè pé àwọn local government ń ṣe kí ni, wọ́n extort wọn. Truly, ó yẹ kí n pe local government chairman kí.
Kí n bá sọ̀rọ̀, ṣùgbọ́n àsìkò tó lọ wá sí yẹn, gbogbo àwọn obìnrin pátápátá nílùú wọn ti kóra wọn jọ. Ìgbà yẹn làwọn television station yẹn pè mí pé wá ẹ, wọ́n ti wà lọ́dọ̀ mi, wọ́n interview mi lọ́wọ́ ní call àwọn aráàlú dé. Wọ́n sì ní òkè ẹ lọ síbẹ̀ kẹ́ interview wọn. Kí ní ìbáwọn ló ṣe jẹ́? Àwọn aráàlú pariwo wípé ẹ wá ń gbowó lọ́wọ́ wọn, ẹ ṣe gutter, ẹ ṣe títì, àwọn fúnra wọn ló ń ṣe kíni, ló ń ra wáyà, àwọn fúnra wọn ló ń ra òpó náà, àwọn fúnra wọn ló ń ra kíni, transformer. Ẹ dẹ̀ wá ń gbowó yìí lọ́wọ́ wọn lóṣooṣù. Kí lẹ̀ fowó yìí ṣe? Àwọn fẹ́ mọ̀ nǹkan tẹ̀ fowó wọn ṣe. Ńgbà tó yẹ kẹ́ ẹ dá wọn lóhùn ní tòbí nòbí, ẹ̀sọ́ dìjà mọ́ àwọn tó wá kọ́ fàyín lọ́wọ́ ilé iṣẹ́ tẹlifíṣàn tó wá. To the extent pé ẹ gba tripod wọn, ẹ gbé lọ. Thank God for the CSO, the chief security officer of that area. Ìyẹn ló pè mí. Ló ní, "À bàbá, tó bá bàbá ẹ̀ ló máa gbọ́." Mo ní bẹ́ẹ̀ ni, ó bá mi sọ̀rọ̀. Mo ní màá kọ̀ yín lára. I pick up my vehicle, I went to his office. He told me some certain things, which is behind the camera. And he begged me that their tripod will be returned back to them. And we will address the issue amicably. Torí àwọn nǹkan tí ó tú jáde láàárín díẹ̀ nígbà tí mo wo fídíò tí wọ́n record, nǹkan táwọn aráàlú sọ, bí local chairman fúnra ẹ̀ bá gbọ́, àmọ́ kó nǹkan ló rán wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bò ó síbi tó wà lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ ṣàtúnṣe, àtúnṣe ni kẹ́ ẹ ṣe. Ìwọ tó bá lépa mi, ọmọ kú. Bó bá ti kú, Ọlọ́run kó lọ́wọ́ mi. Mo ti sọ fún ẹ, má fi ṣèjà ní tòbítòbí, kó jẹ́ ká rọra ṣe kí ni, ká iron it out. Taráàlú ni mo ṣe. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe tẹ́ gbè fọba, ẹ gbúdọ̀ ṣe taráàlú náà kó ba lè yẹ ọba, kó lè yẹ aráàlú. Lórúkọ Jésù, yóò yẹ wá. Má fi ṣèbínú, fi ṣe oṣù kó fi para. Ìwọ tọrọ bá bà, àtúnṣe ni kò ṣe. Torí pé kí ni? Kò sí ṣe kò ṣe tí ò ní sí àkọsílẹ̀. Kò sì sí ètò ṣe tí a ò ní dánwò, a ó fi iná dánwò. Irú èyí tó bá jẹ́ tó o bá tọ́ fèrò ọ̀run àpáàdì, ìbádára kò tètè yí padà kó má bàa lọ. Ṣùgbọ́n tó o bá kọ̀ tó o change, wàá wọnú ọ̀run àpáàdì nígbà tó o bá kúrò nínú ayé yìí tán. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, ilẹ̀kùn àánú àti oore ọ̀fẹ́ Olúwa yóò máa bá yín gbé. Ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ, ṣùgbọ́n kì í ṣe pé kó jẹ́ lọ́nà màdàrú, kó ṣe tó kó jẹ́ kó nu ẹnu ẹ̀. Àwọn tó bá mọ ẹnu wò, wọ́n máa rí traces epo tó wà lẹ́nu ẹ if care is not taken. Kò sí òkú tẹ́lẹ̀ ṣe tó pamọ́. Bí kò ṣe kó ṣe é, kó ṣe é, ó sì máa fara hàn. In our locality, let us do the right thing. Mommy, sit down, ma. Let us do the right thing. Let us put things in place. Don't put a what? A square peg in a round hole. It won't fit it. It will not fit it. Mo fẹ́ kí àwọn tí ọ̀rọ̀ kàn tó bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká tó ní tòbí nòbí tó tí fídíò yẹn bá jáde, kò ṣe tó dáa o, kò ṣe tó tọ́ o. Mo ti bá àwọn oníwèé ìròyìn àmì rẹ̀ television station yẹn sọ̀rọ̀, ìkíní àti ìkejì. Ẹ lè mọ̀ báwọn méjì ló wá. Ibi tí a ti ń lé wọn nìkan ti gbé mọ́tò tó ti sá. Kámẹ́rà tó fẹ́ gbà lọ́wọ́ wọn, bó ṣe ń record ẹ̀ ló ń transfer ẹ̀ sí kí ni, sínú studio wọn. Bẹ́ẹ̀ bá gba kámẹ́rà lọ, ó wà nínú studio wọn, ìyẹn lẹ yé o mọ̀. So ẹ jọ̀ọ́, mi ní fẹ́ kẹ́nikẹ́ni kó wà bias, mi sì fẹ́ Dojúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ kí n dojúkọ ẹ, jẹ́ kí n mọ̀ ẹ́, wàá mọ̀ ẹ́ pé kéjìmá kì í ṣàwọn. Jésù Olúwa wa, àmín.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.